ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. أحمده سبحانه وأشكره وأستغفره وأتوب إليه، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن سلك مسلكهم واستنى بسنتهم إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí ó ṣe wá kalẹ̀, gbogbo wa tí a wà láyé, gbogbo wa pátá ni a bá Islam fi wáyé. Ayé la dé ni kálukú mú ọ̀nà tó wù ú, ṣùgbọ́n ọ̀nà tó jọ́nà ìpìlẹ̀ òun náà ni ọ̀nà Islam, ìṣọ́lọ́hun láṣo, nítorí pé Ọlọ́run ló dáyé. Orí kí ayé máa bẹ lórí Islam lọ́lọ́run dá sí. Lẹ́fìrí ń pọ́ wáyé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé ma min mauludin illa wa yulad ala al-fitra. Ànábì ní kò sí ọmọ tán fẹ́ bí láyé, wíwáyé ẹ̀ tí ó bá wáyé yóò wáyé ní mùsùlùmí ni. Àwọn òbí ẹ̀ méjèèjì ni wọ́n sọ di ohun tí kò yẹ kó dà. Ó lójú ibi tí wọ́n bá bí ọmọ sí àbí orí ọwọ́ àwọn òbí tó bá jọ já sí. Báwọn òbí ẹ bá jẹ́ olóòṣà, àwọn ni ó ní ọ̀nà tí ó gbà fi wáyé yẹn kọ́ la fẹ́. Eré ọ̀nà ẹbọ ìbòrìṣà ni kó wà. Bí ó ṣe máa lọ náà nìyẹn. Àwa wá dúpẹ́ wípé Ọlọ́run ní ká ṣẹ́kù lórí ìpìlẹ̀ tí a mọ̀ sí Islam. Àwa bẹ Ọlọ́run láàrin yẹn lẹ́yìn ọpẹ́ tá a dún fún pé kọ́lọ́run kó ṣe Islam wa ní Islam tó tọ́, kó má ṣe ní Islam bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa.
Abẹ́ ni, nítorí pé dájúdájú àmọ́ Ọlọ́run ọba sìn, nítorí pé dájúdájú àkọ́ bá ṣe ń sin lọ́hùn. Kọ́lọ́hún kókó ẹni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Ọlọ́run kó ọlọ́pẹ́ tá a dún fún pé a tẹ̀ mọ̀ ní pé Islam la bá wáyé, tá a dúpẹ́ fún lórí ẹ̀. Ọlọ́run kó ọlọ́pẹ́ yìí náà, Islam wa kọ́lọ́run kó ṣe ní Islam tó tọ́ káfíkó láyé náà. Lóòótọ́ a lè ṣe gbogbo Islam tán, bí ọba bẹ́ kù sí, kọ́lọ́run kó kẹ́ni kọ̀ọ̀kan wa kọ́kọ́ wa máa ṣe kó tún wa ṣe. Islam tí a bá wáyé yìí, a lè dá mọ̀ ní mímọ̀ gbé bó ti yẹ ká sin lọ́hùn ní. Ọlọ́run gan mọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run gan mọ̀ bẹ́ẹ̀. Ìhun tó fa nìyẹn tó fi fi àwọn òjíṣẹ́ ránṣẹ́ sí wa nìyẹn. Nípa àwọn òjíṣẹ́ kan wá kí wọ́n wá ṣe àlàyé bá ṣe sin lọ́wọ́n bá gbà. Ń já sí pé ìpìlẹ̀ náà ọ̀rọ̀ wa ni pé a máa ń kọ́ nǹkan ni ká tó ṣe nǹkan, ká tó ṣe Islam tá a gbérí ẹ̀ fi wáyé, a ní láti kọ́ ni. Kíkọ́ sí ní mímọ̀ fẹ́ni tó bá kọjú mọ́, tàbá ti kọ́ bùṣe, dandan ni ká lò nítorí àǹfààní tí ń bẹnu lílò ẹ̀. Kọ́lọ́run kọ́kọ́ ẹni kọ̀ọ̀kan àmọ́ ṣe ìwà fi àwọn òjíṣẹ́ ránṣẹ́ dájúdájú ìkẹ́ lórí ìkẹ́ lórí bákan náà. Ọlọ́run a dúpẹ́ fún ẹ lórí ẹ̀. Kọ́lọ́run kọ́kọ́ ẹni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Ẹni tó jẹ́ òjíṣẹ́ ìgbẹ̀yìn náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì Ọlọ́run fi ránṣẹ́ sí wa ní tìkẹ́ àtìgẹ̀. Ó wá mójútó ẹ̀sìn wa níbi ọ̀pọ̀lọpọ̀ àlàyé. Gbé tẹ́ bá jẹun báyìí ni kẹ́ ṣe gbà, tẹ́ bá mumi báyìí ni kẹ́ mumi gbà, ẹ fẹ́ kírun báyìí ni kẹ́ kí gbà, ẹ fẹ́ gbàwẹ̀ báyìí ni, ẹ fẹ́ sùn báyìí ni, ẹ fẹ́ láṣepọ̀ pẹ̀lú àwọn ìyàwó yín báyìí ni, oyin tó bá fẹ́ ná báyìí báyìí ni. Ó ṣàlàyé ẹlẹ́yẹ kọ̀ọ̀kan ká má bàa ṣàyẹ̀lò náà ni o. Abba man abba, ẹni tó fẹ́ kọ̀ nínú wa ń pé ànábì tó sọ yẹn àfẹ́ gbà, ẹni tó fẹ́ kọ̀kọ̀, ẹni tó sì fẹ́ jẹ́ ó gbà nísìnyí lórí bẹ́ẹ̀. Kọ́lọ́n kó bá wa kẹ́ Ànábì wa Muhammad, kó ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún, kó bá wa ṣe bẹ́ẹ̀ fún àwọn sàhábà tí wọ́n dúró ti ànábì, tó yá sí pé orí kìràkìtà bí Islam tó jẹ́ Islam eré ẹ̀ ni wọ́n kú sí. Oúnjẹ kálí kìyàmà kó dáa fún wọn. Kọ́lọ́n kó ṣe ọlọ́mọ àlùjánnà Firdaus, fi dórí gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi dojú ẹ̀san. Lẹ́yìn eléyìí, àwọn ẹni ọlá wa Abdulrazak tàfitọ̀tọ̀ dárúkọ wọn àti ẹnì kejì wọn àtàwọn ẹni tí wọ́n tún wà pẹ̀lú wọn náà, tọ́lọ́run tó fún làákàyè tó pè wọ́n sí àkíyèsí pé gbogbo owó tẹ́ bá ní, ẹ ní nǹkan pàtàkì tó tóbi tẹ́ ná fún Islam, tí Islam fi máa jẹ́ Islam. Ọlọ́run kan ọmọ ṣe irúfẹ́ nǹkan báyìí wọ́n dálẹ̀ gbé kí ayé máa jàǹfààní, káwọn ayé kan máa ríran níbi àwọn tó bá bẹ́ kù sí ní ètò gbèsè ayé wọn. Iṣẹ́ ńlá lẹ ṣe o. Kọ́lọ́n kó bá wa san yín lẹ́san rẹ̀. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Èyí tẹ́ ṣe yìí, kọ́lọ́n bá wa ṣe ẹ̀san rẹ̀ ní àdìpèlé fún yín láyé nínú sàárè gbàgbà kíyàmá. Ọlọ́run má jẹ́ pàdánù ẹ̀wọ̀n. Ìhun tí máa ń múyàn pàdánù iṣẹ́, Ọlọ́run dákun má jẹ́ ó kọlù inú gbèsè ayé yín, ẹ̀yin àtàwọn ẹbí yín látòkè délẹ̀. A kí àwọn olùmọ̀ tí wọ́n gbà bí kọjá, bẹ̀rẹ̀ lórí Sheikh wa inú wọn jùlọ Dr. wa tàfitọ̀tọ̀ dárúkọ wọn, Abdulrahim Shitu Thani. A kí yín púpọ̀, gbogbo àwọn afá látòkè délẹ̀ ń pẹ́ kúṣẹ́. Ọlọ́run kó bá wa tún yín ṣe, kọ́lọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀. Gbogbo èyí tẹ́ ń ṣe yìí náà, Ọlọ́run má náwó bàjẹ́ sí pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Kọ́lọ́run kó tún wa ṣe, kọ́lọ́run kó kọ́ àmọ́ ṣe, kọ́lọ́run kó ṣe iṣẹ́ wa ní àtẹ́wọ́gbà. Ìfọ̀kànbalẹ̀ tó péye kọ́lọ́run kó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa ní gbèsè ayé wa. A kí yín, gbogbo ohun tẹ́ ń ṣe àmọ́ lóore kò ní ṣe ní ṣe àṣedànù fún wa láyé inú sàárè gbangba kìyàmá. Àwọn ọmọ wa tí a wá ń bí, kọ́lọ́n jẹ́ kí wọ́n mọ Islam, kọ́lọ́n jẹ́ wọ́n mọ Islam, kọ́lọ́n jẹ́ kí wọ́n mọ Islam, kí Islam kó yé wọn, kó yé wọn, kó yé wọn tààrà jù àwa lọ, kán rí lò, kán rí lò, kán rí lò jù àwa lọ. Kọ́lọ́n wá ṣe wọ́n sábàbí dáadáa àwùjọ yìí, àtúnṣe àwùjọ náà, kọ́ má lù wọ́n sábàbí ibú pé àwùjọ yìí torí wọn ló fi dà, ló fi bàjẹ́. La hawla wala quwwata illa billah. Gbogbo àfa pátá, àṣírí bíbò tó tọ́, Ọlọ́run kò ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlọ́run àtàìkú méjì rẹ̀. Àṣírí bí tá a kù sínú ẹ̀ṣẹ̀, àṣírí jíjẹ múmu wa, àṣírí wíwọ̀ wa, níná wa, lílò wa. Ọlọ́run a dúpẹ́ fún ẹ lórí ẹ̀, kọ́lọ́n kó bá ṣàlékún ẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ọlá ìpè méjì Ọlọ́run. Àwọn ẹni tó wá jẹ́ amójú ẹ̀rọ tí wọ́n mójútó iléeṣẹ́ yìí, iléeṣẹ́ náà fi ń dùn. Àbẹ̀lọ́run fẹ́yìn náà, Ọlọ́run kó bá dúró tì yín, Ọlọ́run la kìsì yín. Àjọṣe àwa àti ẹ̀yin kò ní bàjẹ́ láyé àti láyé. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Ayọ̀ yín ó kalẹ̀ lágbára Ọlọ́run. Ìdùnnú, ìdùnnú ọ̀tún ọ̀tún lẹ́ẹ̀máa rí nínú ìgbésí ayé yín. Ìsìláàmù ò ní bàjẹ́ lára yín o. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ ní dédé àsìkò tí a wà yìí, òun náà ni ọ̀rọ̀ nípa alhijab. Hijab tí à ń dé, báwo ló ṣe jẹ́ gan-an? Kí la ń pè ní hijab pàápàá? Àti àwọn àṣìṣe kọ̀ọ̀kan tí ń wáyé fún àwọn obìnrin wa níbi hijab. Àti pé òun ló yẹ ká gbámú gan nínú ọ̀rọ̀ lè tó lọ́mọ ọ̀rọ̀ hijab. Tá a bá wò dáadáa rí pé bọ́lọ́hun ṣe dá wa, bẹ́ẹ̀ ló dá àwọn obìnrin pàápàá. Tọ́lọ́run fi ṣayé ní akọ àtabo nítorí ìrọ̀rùn ni o, àtàláfíà, kì í ṣe torí ìnira àti ìdààmú. Bọ́lọ́run ṣe wá dá wa tí a yàtọ̀ síra wa, tá a yàtọ̀ síra wa, kò ṣe lásán o. Ó wá pín gbogbo nǹkan náà pé ẹ̀yin ọkùnrin, àlà yín òun ní pẹ̀lú nǹkan báyìí, pẹ̀lú nǹkan báyìí, pẹ̀lú nǹkan báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ obìnrin, àlà tiyín ní pẹ̀lú nǹkan báyìí, pẹ̀lú nǹkan báyìí, pẹ̀lú nǹkan báyìí. Ìgbà tó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ àwọn ọkùnrin, kí náà sọ? Wọ́n ní ká má tìráyè ẹ̀ kí aṣọ wa kó kọjá kókósẹ̀. Tóbìnrin kọ́, ó yàtọ̀ síra wọn. Ló fi ń já sí pé àwa bákan náà. Tó sì já sí pé Ìsìlámù kọ́ pé aṣọ ọkùnrin ò gbọdọ̀ dàbí aṣọ obìnrin. Kì í ṣe nǹkan eré o, nítorí nǹkan kan. Ẹni tó bá wá mú ní nǹkan eré nísìn, a ṣẹ̀ṣẹ̀ wá máa ń pọ́ńtọ̀ òun dédé ṣẹ̀ṣà ohun tó wù fún rẹ̀. Bí ìyá bá dé, yóò di kíni, ìyà dájẹ́. Lópin ìgbà tó já sí pé àwa tí a bá mọ̀ ń pẹ̀ ń gbé yìí tí ń ṣe yóò dáa ta kì í lọ. Kò fẹ́ gbọ́, kò fẹ́ gbà náà ni. Bí a bá dé yóò jẹ́ àdájẹ. Àmọ́ táwa náà bá kọ̀, àwa náà jẹ́ inú ẹ̀ o. La tusibanna alladhina zalamu minkum khassa. Ọlọ́run ní ẹ̀páyà yèmí Ọlọ́run ọba. Tó bá dé, la tusibanna alladhina zalamu minkum khassa, kò ní jẹ́ ti àwọn ẹni tó ṣàbòsí nìkan o, gbogbo inú papọ̀. Hijab, ká tó lọ bẹ̀, ká kọ́kọ́ wò ná. Obìnrin, kí ló jẹ́ láwùjọ náà? Ṣe obìnrin dá láwùjọ gan ni o. Obìnrin ó dá láwùjọ gan.
Wọn gbọ́dọ̀ mọ́ sí láwùjọ. Bọ́n bá kóbìnrin kó láyé, ayé ò ní dùn mọ́. Tó bá sì wà ń wà láyé náà lérí ọwọ́ tí ó yẹ kí wọ́n wà, ayé ò tún ní dùn bákan náà, yóò tún bàjẹ́. Kí wọ́n bá bàjẹ́ ní Islam fi ń ké ń gbé báyìí ni báyìí kọ́, ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí. Èṣù ọlọ́mọdé orí wa lò, wọ́n jẹ́ orí wa gbé ṣe, ohun tí ń bá ayé wa jẹ́ nìyẹn. Obìnrin kí ló jẹ́ láwùjọ? Wọ́n ní ẹni àpọ́nlé ni wọ́n láwùjọ. Tá bá ń wá ẹ̀sìn tó pọ́nbìnrin lé jù láyé, wàláhì ẹ̀sìn Islam ni. Wọ́n sọ pé òun ní ìpìlẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká lọ ka ìtàn dáadáa nípa báwo la ṣe ń rin ayé bọ̀ títí títí fi dédé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó tó dín pé Islam dé, ní Islam pé àwọn tó ṣẹ̀mí láàrin Ànábì fi dórí àwọn Ànábì Nuh alayhi salam, báwo náà ṣì ṣẹ̀mí gbà? Torí pé Islam tí a bá wáyé, òun náà nípìnlẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n débi kan ló dàrú. Kó tó dín pé Ànábì dé, obìnrin ò ní ìláwùjọ. Ní àpèjúwe, tó dín pé Ànábì dé pẹ̀lú iṣẹ́ tó gbé wá níṣẹ́ òdodo, tí wọ́n bá sọ fọ́kọ ìyàwó ń gbé lágbájá, ọmọ lágbájá, ìyàwó ẹ̀ tó lóyún, obìnrin ní ń bọ̀ o. Obìnrin báwo? Kí ní fi ṣe? Ẹ kí là ń fobìnrin ṣe? Kí wàá ní obìnrin tí ń bọ̀ yẹn, ìbànújẹ́ burúkú ló jẹ́nu gbèsè ayé mi, kò ṣe jọ́kùnrin. Fa idha bushira ahaduhum bil untha dhalla wajhuhu muswaddan wa huwa kadhim. Ọlọ́run ní bá fún ọ ní ìrò ń pé obìnrin ló ń bíbọ̀ o, obìnrin ní ń bọ̀ o, dhalla wajhuhu muswaddan, ojú wa ṣú kókókó, wa huwa kadhim, lẹ́ni tí ń bínú gidi, torí pé wọ́n fẹ́ fún ní ìró ìdùnnú pé obìnrin ń bọ̀. Ìró ìdùnnú ni ohun tó sọ di ìró ìbànújẹ́. Wọ́n bá bímọ obìnrin náà fún kọ́, kí ni ó ṣe? Yóò nìkan wa kòtò. Obìnrin tán bí fún tó jẹ́ ọmọbìnrin yẹn kọ́, yóò nìkan wa kòtò, kan gbé sínú kòtò láàyè, kan dá ẹ̀pẹ̀ bó, kó máa lọ bẹ́ẹ̀ bí ẹbí kórìíra obìnrin dé. Ní Qur'an fi aṣọ ìgbà idhal maw'udatu su'ilat bi ayyi dhanbin qutilat. Wọ́n yọ alkiyama, àwọn ọmọbìnrin tí wọ́n rìn bọlẹ̀ láàyè yẹn ń kọ́, ọjọ́ alkiyama wọ́n máa bi àwọn bàbá wọn pé kí lè ṣe tàwọn gan-an tá fi gbé àwọn sí láàyè. Ẹni tó gùn tó fi lóyún kì í ṣe obìnrin ni. Ẹni tí bàbá ẹ̀ gùn tó fi lóyún ìwọ tó jọ́kùnrin kì í ṣe obìnrin ni, ṣégi ni? Islam ló wá dé, ló wá ní irọ́ kò lè mọ rí báyìí, ìwọ àfẹ́ rí wọn. Àwọn kèfèrí wá ní kùpítà mi ó gbà pẹ̀lú ohun tí ń sọ yìí. Kẹtù wo, Allahu Akbar. Àṣebi tí ó mọ̀ pé bí lòun ṣe ó léwu o, bí ó mọ̀ tẹ̀síwájú ni o, kọ́lọ́ mọ́ di wá lọ́kàn. Bọ́n ti ń ṣe nìyẹn kí Islam tó dé kó tó wá kọ̀ fún wọn. Kò mọ síbẹ̀. Lásìkò táwí tó bá di wípé ọkọ kú sí ìyàwó, ìyàwó tí ọkọ filẹ̀ yẹn wọ́n máa ń jẹ mógún ni, yóò di èèyàn lásán, wọ́n jẹ mọ́ ogún, wọ́n pín òun náà mọ́ ogún tọkọ filẹ̀. Èèyàn ọ̀nà kan tàbá tó wá ń pín ogún náà, obìnrin tí wọ́n filẹ̀ yẹn sẹ́ kò lógún kan tí ó gbà nù tí wọ́n kọ filẹ̀, tí wọ́n di ogún tiẹ̀ náà tẹ́lẹ̀ rí, bó tẹ̀ gbá gan kọ́ ń bógún lọ ni. Bí tó gbé lédè kí Islam tó dé, láti ní pé Islam òun ló ṣàpọ́nlé obìnrin jù. Ẹ̀wọ̀n nínú tí Islam yọ obìnrin kò ń gbé àgbọ̀lọ̀ gbọ́mọ obìnrin sí láàyè mọ́ ọyọ́ kò ń pé ọkọ kó sí ìyàwó kan wá jogun mọ́ gbógun, Islam kọ́. Obìnrin free kó nẹ́kọ̀ọ́ tó bá wù, dandan kọ́ ni kó fẹ́ inú ẹbí yín. Islam kọ́, ẹ filẹ̀, ó free, kì í ṣe ẹrú, èèyàn lòun náà láwùjọ. Islam ṣàpọ́nlé obìnrin débẹ̀.
Wọ́n tún wá sọ pé tọkọ bá kú sí, tó bá já sí pọ́kọ yẹn ń kọ́, ó kú, ó fi ọmọ lẹ̀, ó ní ohun tí ó gbà ní ogún. Bọ́kọ bá kú, bí ò fọmọ kan lẹ̀, kò bí màkàn fún, ó tún ní ohun tí ó gbà ní ogún. Ó gbọ́dọ̀ gbà ní ogún yẹn, nítorí pọ́kùnrin gan jogún obìnrin tẹ́lẹ̀ rí. Kí ló ta fẹ́ ṣàbòsí wọn? Islam la gbogbo ẹ̀, wọ́n yọ wọn kó nu wàhálà yẹn. Kí Islam tó dé, àrà tó máa ń fobìnrin dá ní pé tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, obìnrin yẹn ń kọ́, wọ́n mú kó láàrin wọn tí wọ́n wà yẹn, wọ́n lọ gbé sínú àyíká tó gbé jìnnà pé kó máa gbé bẹ̀ títí ó fi mọ́ kó nǹkan oṣù. Kò lè ṣe ń jẹ, kò lè súnmọ́ wọn, kò lè ṣe kankan. Ìwà dẹni àrísá, ẹni àmújìnà sí kíyà yẹn. Bọ́n ti ń ṣe obìnrin láwùjọ wọn lásìkò náà ní kí Islam tó dé. Islam dé, ó ní rárá o, àá kò lè máa rí bẹ́ẹ̀. Ẹ̀yẹ pàtàkì níwọ̀n wọ́n sì ń jẹ fún yín, ẹ jẹ, wọ́n bomi fún yín, ẹ mu, ẹ bá wọn sọ̀rọ̀ tó dáa, kódà ó tún bá wọn ṣeré ìfẹ́ dáadáa. Ibi ìbálòpọ̀ nìkan ló ní dé. Islam pọ́n lé débẹ̀. Islam ní èyí tí ń ṣe yín báyìí kò gbọ́dọ̀ ṣe yín, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Dédé ní Islam fẹ́. Kí ni Islam fẹ́? Dédé òun ló fẹ́. Ẹ̀yin obìnrin wa, ẹ jẹ́ àjọ wò ó ń pé Islam yìí náà ló sọ yín dẹni yìí o, ẹni àpọ́nlé o. Ta ló wá ní Islam nísìn? Mélòó ká ní pọ́lọ́hún ni? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ agbọ́nà fọlọ́hún ọba náà bí? Ọba tó yọ wá kó nínú òkùnkùn, inú ìdààmú, wàhálà kan gbé wa sí láàyè ká mọ́ jogún, kan jẹ wá mógún, àbá rí nǹkan oṣù kan lé wa jìnnà sí agbègbè tá a bá gbé wà. Ta ló yọ wá kó nínú ẹ̀? Islam. Ǹjẹ́ àmọ́ Islam náà ní Islam lónìí? Ẹ̀ ká wòye sáà nìyẹn dáadáa. Ìtọ́jú pàkíyèsí wa sí nìyẹn. Tó bá já sí pé ọwọ́ àná náà fi ń lò wá tí ó dì sí, báwo láwà láwùjọ àwòlò ó sì kù láwọn ibìkan dì sí. Kódà a máa rí inú àwùjọ ahlu sunna tí wọ́n sọ obìnrin dẹrú, ẹrú ni o, gbọ́nulé tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Yóò fọṣọ, yóò fọ pánù, gbogbo nǹkan ó wá di gbọ́nulé, kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Kọ́lọ́n kó ṣàmúlẹ̀ ní kọ̀ọ̀kan. Islam tó wá ṣàpọ́nlé obìnrin pátápátá. Ó ní gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá yọ̀ǹda ọmọ obìnrin mẹ́ta fún ẹ o, tó yọ̀ǹda ọmọbìnrin mẹ́ta fún ẹni tó yọ̀ǹda ẹ̀ fún obìnrin, nínú àwọn tó máa ń dára láàmú jù láyé, obìnrin jẹ́ kan nú ẹ̀. Ọkọ ìyàwó kò kẹ́tì gbọ́ dáadáa, kò mọ ohun tó gbé sílé, obìnrin máa ń dára láàmú. Ọtí gbọ́, ìwọ tó wájú bàbá obìnrin, Ìsìláàmù ní ó rí ìdààmú lára ẹ̀. Ọba wa rí ìdààmú lára obìnrin pé má ṣe báyìí, báyìí ni kò ṣe, ọ̀tún ni kò ṣe, òsì ni. Obìnrin náà sá ń yẹ gẹ̀rẹ̀, ń yẹ gẹ̀rẹ̀, ń tsọ̀ tún jòsì, kò máa jókòó dáadáa. Fasabara alayhin. Bàbá yẹn àti ìyá yẹn wọ́n ṣe sùúrù lérí ọmọbìnrin náà, pòblẹ́mù ṣe sùúrù lérí ẹ̀. Kò wá ní ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí, mi nígbọ́ ìnígbà, owó oúnjẹ ti tán, ò gba oúnjẹ mọ́. Kò ṣe bẹ́ẹ̀ tó fún lóúnjẹ náà, ó ń fún lómi mu, ń wọ̀ láṣọ tó yẹ kó wọ̀. Arábìnrin irúfẹ́ àwọn ọmọ bẹ́ẹ̀, àwọn ọmọbìnrin bẹ́ẹ̀ tó ṣe wàhálà, tó wá ṣe sùúrù lérí wọn, tó wá padà dèèyàn ní dìyàn ti Islam, kí lẹ̀san tí ó jẹ́ tiẹ̀? Kunna lahu hijaban minan nari yawmal qiyamah. Àwọn obìnrin yẹn ni ó jẹ́ gàgá fún wọn, blọkí ẹ̀ ń pé iná ò lè tọ́ sí dal qiyamah. Kò kẹ́tí gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Ẹ wo àpẹẹrẹ tí Ọlọ́run tí Islam ṣe fóbìnrin. Àṣọ́bìnrin lè jẹ́ gàgá láti mú wọná fún yàn lálùkìyàmà. Bí ba ṣe gbọ́dọ̀ wọn pàtàkì, ẹ̀rọ wọn ni gbọ́dọ̀ wọn abẹ́ o. Ká fún ma wo ibo la kù sí gan-an. Àpọ́nlé kejì, a rí pé Quran kan sọ̀rọ̀ gan, ó sọ̀rọ̀ pípọ̀, ǹbẹ́ ń lọ jìnnà lérí ẹ̀.
Ọlọ́run ìwọ mi èèyàn aṣọ àsọsílẹ̀ fún ẹ ń pé kó o ṣe dáadáa fáwọn òbí ẹ. Máa gbàgbé ìyá ẹ ló gbé ẹ sínú o, gbígbé tó gbé ẹ sínú àti tító ẹ, ìyá náà ni ó ní ọdún tó ṣe pẹ̀lú ẹ. Má gbàgbé, dúpẹ́ fáwọn òbí ẹ. Lẹ́yìn tó bá dúpẹ́ fún Ọlọ́run bàbá ṣe yàní sìn mí, tó bá sìn mí, dúpẹ́ fáwọn òbí ẹ kò tọ́jú wọn. Ọlọ́run kọ́ ẹni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Jama, ipò obìnrin nínú Islam ọlágbára ọ̀pọ̀ àlèká àwọn ẹ̀ka gbé ìbáyìí síwájú fún yín kẹ́ ẹ fi mọ báwo lẹ ṣe mú ọ̀rọ̀ ẹ̀sìn yín gbà, pàápàá jùlọ níbi ọ̀rọ̀ hijab dé, àti pé ògangan ni hijab tó yẹ kí a máa wọ̀. Kọ́lọ́hún kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wọ́n padà bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi waliyyi salihin. Wassalatu wassalam al-atamman al-akmalan ala khayri khalqillahi Muhammadin bin Abdullahi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsani ila yawmiddin, amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba tí ọpẹ́ tọ́ sí ní òdodo. Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtọrọ bẹ́ẹ̀ fún gbogbo ará ilé ànábì àti gbogbo àwọn ẹni tí wọ́n bá ànábì lò gbà láwọn sàhábà ní àtòkèdélẹ̀ wọn, àti àwọn tábìín tí wọ́n pa wọlé wọn, àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi di ọjọ́ ẹ̀san. Hijab, ọ̀rọ̀ lérò yẹ bí tá a dé fúnra wa ni kí ni ipò tí Islam gbé obìnrin sí. Òun la rí níwọ̀nba yẹn. Ìbéèrè kakọ́ bẹ̀rẹ̀ gbèrè hijab tí wọ́n ti ká dé náà, ṣé ẹ̀ṣẹ̀ ni àbí dáadáa obìnrin? Ẹ̀ ká máa gbọ́ kí ni ọlá tó wà fún hijab dídé. Àkọ́kọ́ nínú ọlá náà ni kí ni? Ta'atullah, ta'atu lillah, ta'atu lillah wa rasulihi sallallahu alayhi wa sallam. Lọ́mọ dájú látòní lọ pé tó ń bá ń bo hijab, tó ń gbé hijab sérí, màá ń gbé tọ́lọ́hún ló ń tẹ̀lé àtànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́ẹ̀kan náà ń bẹ̀, wọ́n tún pè é sí àkíyèsí pé tó bá dé hijab o, gbìyànjú kó dé hijab lẹ́ni tí fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn fẹ́ni tí kò bá dà níyàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí kó tó àníyàn ṣe, ṣùgbọ́n tó bá dà níyàn tẹ́lẹ̀ rí kó máa bẹ́ kí ni àṣẹ Ọlọ́run lòún tẹ̀lé. Ẹ dákun, àṣẹ ta ló yẹ ká tẹ̀lé jù? Tọ́lọ́run àtànábì náà ni. Ìsíyà ni pé fún gbogbo àwọn tí ó dé hijab, àwọn kan pa àwọn tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ǹjẹ́ ó yẹ ká kọ àṣẹ Ọlọ́run bá sílẹ̀? Wọ́n kàn ń pa àwọn tẹ̀lé àṣẹ Ànábì Muhammad, ṣé ó yẹ ká kọ sílẹ̀? Ta ló dá ẹ? Ta ní fún ẹ jẹ tí fún ẹ mu? Wọ́n yẹn ń pọ́nrọ́ àwọn ẹnìkan ló ń tẹ̀lé pé àwọn tó máa ń dé hijab náà oníwàkiwà ni wọ́n, irọ́ náà máa ń pa, ìṣìnà náà máa ń ṣe, gbájú ẹ̀ náà máa ń lò. Ìwọ tó wá dé ńkọ́? Wọn náà ní dédé ò lẹ́sẹ̀ lọ́rùn. Ǹjẹ́ hijab ńkọ́ yìí tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ni? Ọlọ́run ló pa yín láṣẹ bẹ́ẹ̀.
Wal yadribna bi khumurihin ala juyubihin. Àṣẹ Ọlọ́run bá nìyẹn. Látìlá Ànábì wa Muhammad, wọ́n ní almar'atu awratun. Ànábì ní obìnrin kìkìdá hóhó ni. Kí ni ìtumẹ̀? Ẹni tí ń bẹ́ hóhó, kí ló yẹ kó ṣe? Kó bo hóhó ẹ̀ mọ́lẹ̀. Bó ló fẹ́ àbòdé, ó lè ṣàlàyé fún rẹ̀ torí òun mọ́ rẹ̀. Aṣọ tó ń wọ̀ gan lára, ó kàn rí pé aṣọ ń bọ́ sọ́rùn tòun ni. Islam fẹ́ mi kó bo aṣọ ni, àmọ́ òun láti tẹ̀lé ẹ̀kọ́ ń pé báwo ló ń fẹ́ bo aṣọ náà gbà, tí ò bá síbẹ̀ nǹkan ó bàjẹ́. Islam ló ṣàlàyé fún ẹ bí kíni báyìí ni kò ṣe, báyìí ni kò má ṣe, tó fi rọ́nà gbà. Kí ló wá dé nísìn tí ó wá ń tẹ̀lé ìfẹ́nu tí ẹ fi máa lo aṣọ, tó fẹ́ tẹ̀lé ìfẹ́nu tọ́lọ́run ọba máa tànàbí Muhammad sallallahu alayhi wa sallam, nǹkan bàjẹ́. Ǹjẹ́ a ní láti mọ ọlá tó wà fún ibi ọlá náà sẹ́, láti mọ̀ ní pé nǹkan báyìí ló jẹ́, nǹkan báyìí kọ́ ló jẹ́, nǹkan báyìí kọ́ ni kò jẹ́. A rí pé nínú àìmọ́mọ́ ọlá tó wà fún la fi ń wọ aṣọ tó wù wá lérí ọwọ́ bó ṣe wù wá láwùjọ wa tí a wà yìí. Kọ́lọ́n kó dákun àwùjọ wa, Ọlọ́run kó bọ́ àtúnṣe. Àkọ́kọ́ dúpẹ́ náà pẹ̀tẹ́ ńkọ́ bo hijab náà nà ẹ̀yìn ni à ń bò náà, ó wá kú báwo ló ṣe yẹ kí á bò gbà àtàṣọ wo ló yẹ kí á lò, ìyẹn nìkan ló kù tó yẹ ká mójútó. Àbámójútó irọ́ lápá o, ẹ̀dínkù wà pẹ̀lú ẹ̀ tójú náà ni. Kọ́lọ́n kó dákun kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ o ní láti mọ kíní ẹ̀ kó dẹ́ lójú pé hijabu tóun fẹ́ wọ̀ o, dájúdájú àṣẹ Ọlọ́run ló ń fi tẹ̀lé. Bákan náà àṣẹ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe kí ni òun fi ń tẹ̀lé. Lẹ́yìn eléyìí jama, kí ló kàn? Kí làwọn májẹ̀mú tá a fẹ́ rí lára hijab tó fi jẹ́ hijab tó tọ́ tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, tó sì rí lérí sunna ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Àkọ́kọ́ nú ẹ̀, wọ́n ní hijab tó fẹ́ wọ̀, àwọn ọlọ́ jẹ́ hijab kan tí ó gbogbo ara ẹ̀ mọ́lẹ̀ complete. Hijab ṣẹ́rọ̀ yín nìyẹn o. Fẹ́mi ní hijab, ihun tó fẹ́ mú gàgá wá láàrin ìhòhò ẹ àtọmọlúàbí ẹ, gbogbo fọ́ọ̀mù ẹ, ihun tí ó mú gàgá wá láàrin rírí rẹ̀ àti ọkùnrin míì tí ò gbọdọ̀ rí náà pè ní hijab. Ǹjọ́ mú kí ni wá? Gàgá wá láàrin ìwọ àti ọkùnrin tí kìí ṣe ẹlẹ́tọ̀ọ́ ẹ̀, tó fẹ́ mú gàgá wá láàrin ẹ̀yin méjèèjì, wọn náà pè ní kí ni? Hijab. Naam. Hijab láti rí pé hijab náà ńkọ́ yóò gbogbo ara ẹ̀ mọ́lẹ̀, gbogbo ara ẹ̀ complete yóò bò mọ́lẹ̀. Kí ni ìtumọ̀? Gbogbo ohun tó jẹ́ ọ̀ṣọ́ tó wọ̀ sísàlẹ̀ sẹ́, ọ̀kan nínú ẹ̀wọ̀n gbọ́dọ̀ rí, yóò bò mọ́lẹ̀. Ọwọ́ góòlù ní ohun àfẹ́rí lọ́wọ́ ẹ̀, tọrùn ní ohun àgbọ́dọ̀ rí. Arígbélé yẹn kò sí mọ́. Kí láǹfààní ẹ̀ fún ẹ? Ọkùnrin yìí báyìí rí ẹ wà tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀lì ilé wọn ní màá kó wà ní ọkọ mọ́, kálukú mọ̀ sáré lẹ́yìn ẹ̀ ni. Ta ló fà? Ìwọ ni ó gbọ́sọ́ mọ́lẹ̀. Ihun tó fà tí Islam fi ṣòfin nìyẹn, nígbà òfin yìí báyìí lẹ́ẹ̀mú dání ni wọ́n obìnrin gan fi rí ìsinmi nínú ìgbésí ayé ẹ̀, torí ìjáàbù mọ́ fún yàn ní ìsinmi ni. Èyí jẹ́ májẹ̀mú ti àkọ́kọ́. Wọ́n á ní májẹ̀mú ẹlẹ́kejì, kárí pé hijab náà gangan fún rẹ̀ sẹ́, gun gangan fún rẹ̀ ni o, kì í ṣe ọ̀ṣọ́ fún rẹ̀. Hijab náà fún rẹ̀ kò gbọ́dọ̀ jẹ́ hijab tí ó yá yìí tí ó mọ̀ fa ojú ọkùnrin pé wò mí tún mi wò.
Hijab mi lónìí, ó yá ìjọ bazin lọ pẹ̀lú super àti ṣígan. Hijab mi ni òun lẹ́nìí yóò máa dán ní kura, àwọn design oríṣiríṣi lára ẹ̀, ní design tó lè fa ojú ọkùnrin. Islam ní kìíní tá a ṣe fún yín báyìí, a ṣe fún yín lásán pé kẹ́ wọ hijab, kẹ́lẹ́ bá fi máa bẹ ní abẹ́ ìṣọ́ àti ọ̀wọ̀ láti ní kẹ́ máa gbé hijab sórí. Islam ló fi pọ́n yín léjù. Èyí tó sì wá dáa ní kí ni kò tẹ̀lé, ká aburú kó lè bá fi dínkù. Ǹjẹ́ táburú bá dínkù ńkọ́, obìnrin ni ó fà. Tóbìnrin ò bá ṣílẹ̀kùn, ọkùnrin kan ò lè wọlé. Ǹjẹ́ lè báyìí kọ́, ọ̀rọ̀ ní fún gbogbo àwa tá a bá jẹ́ bàbá, àwọn òbí ọmọ obìnrin ní bàbá àti ìyá. Ọ̀rọ̀ sí ní gbogbo àwọn tá a bá jẹ́ ọkọ ìyàwó nulẹ̀, gbé báwo la ṣe gbà pẹ̀lú ọ̀nà tó dáa tí sọ̀rọ̀ ọ̀nà lè kókó. Gbé mo sọ fún ọgbọ́, ọmọ náà jahannama ni ẹ́, ọmọ kìíní kan ni ẹ́, ó wọ náà. Ó ní bá a ti ń gbé kalẹ̀. Ṣé o mẹ́kì í di tẹ́lẹ̀ rí? Kì sí wọ́rí. Ẹ̀sìn òsì yé débẹ̀. Ìfarabalẹ̀ ni, pàápàá jùlọ àwọn ọmọ wa tó ń kàwé. Hey, ó lé mẹ́ẹ̀ o, ó lé o. Tó bá lọ fẹ́ ọ kàwé sílé tó kàwé jìnnà, àti wọ ìjáàbù tá à ń sọ yìí yóò lé o. Ìyá farabalẹ̀ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Torí tó bá lọ, tó bá já mẹ́ lọ́wọ́ tó lọ, tó bá lọ bọ́ sọ́wọ́ ẹranko tí kìí ṣe mùsùlùmí, torí òun ló pọ̀ lónìí. Pàápàá jùlọ àwọn ọmọ wa tí wọ́n kàwé dé nìvó kan pé tó òun ní dọ̀tọ̀rà lọ́wọ́, òun ní kinní kan lọ́wọ́, kinní kan lòun ṣe, òun gbọ́dọ̀ lọ́fẹ́ ni tí ò ní dọ̀tọ̀rà lọ́wọ́. Ó wá lọ pàdé irú tiẹ̀ kan, wọ́n tún wá fi ilé kókó fi bá yẹ̀ jẹ́, yóò sá lọ. Nǹkan sọ náà nìyẹn, ẹ ti rí nísìn bí wọ́n tẹ̀ kọ́ ní hijab bí wọ̀, ṣé ìkanra ni? Ohun líle ní fọ́sí. Iná, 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 ọ̀tọ̀ iná wà. Kò sí ohun tọ́lọ́run tàlàyé fi mí ẹ̀wọ̀ náà tó bá wọ Ọlọ́run bá. Gbólóhùn mi sáwà tó lè lò tí ì ṣe gbólóhùn náà. Bẹ̀rù Ọlọ́run bá. Kọ́dà ìbẹ̀rù Ọlọ́run gan lára, ó ní bí yàn ti ń sọ. Ọlọ́run pẹ̀lú, ó ní bí yàn ṣe ń sọ, tó sọ ní ohun rírọ̀ tí ó sì lapanú ẹ̀mí ìyànjú pé kò lè kúkú lọ. Kọ́lọ́n kó kọ́ ẹni kọ̀ọ̀kan àmọ́ ṣe. Ǹjẹ́ hijab tá a fẹ́ wọ̀? Ká ní pé hijab náà fún rẹ̀ gédéǹgbé ní o, ọ̀ṣọ́kọ́. Ẹ̀rí, ọ̀ṣọ́kọ́. Kí ló ń pè ní kì í ṣe ọ̀ṣọ́ ni pé kó má jẹ́ hijab tí yóò wò tí wọ́n ti mọ̀ tún wò, kó má jẹ́ yìí. Nítorí àlàáfíà ẹ̀. Ó di méjì. Ẹ̀kẹta, wọ́n ní ká rí pé hijab náà ńgbà tó fẹ́ rán, kó jẹ́ hijab tí ó gbàyè lára ẹ̀, tí ò ní fún ẹ, tí ó wá fi gbogbo ìjọmọlúàbí ẹ̀ tí ó fi hàn bí ẹni tí ò wọ hijab ni o. Ó ní láti kẹ̀ kó fẹ̀ lára ẹ̀ dáadáa. Gbogbo àwọn design tá a rán lónìí, bó ṣe wà. Ẹ gbogbo ẹ ti dàrú. Àmọ́dúgbọ́ ní pé hijab fún rẹ̀ ọ̀ṣọ́ ni. Hijab náà fún rẹ̀ gbogbo ara kò fẹ́ bo mọ́lẹ̀. Lọ́ba nígbà bẹ́ẹ̀ ló ń bá wọ sípẹ́ kìíní kan sísàlẹ̀ sẹ́, bó ṣe wọ́ ẹ̀ sọ bá wọ hijab kó wọ́n ti mọ̀ gbogbo ẹ̀ nísàlẹ̀, ó ti ń fọ̀ṣọ́ ẹ̀ fi hàn. Kódà èyí tó dáa jù, tó dáa jù lọ láyé, kọ́lọ́n kọ́kọ́ àmọ́ ṣe ní kíni, kóbìnrin kó bo gbogbo ojú ẹ̀ mọ́lẹ̀. Ìwọ̀n bá ààyè tó fi ríran nìkan ni kó fi lẹ̀. Àtàpà, àtọwọ́, àtẹsẹ̀ kó àmì bù mọ́lẹ̀. Òun ló fi dáa jù lọ. Kódà àwọn afá mi lè kó méjì ní òun gángan lọ̀rọ̀ yẹn tó ń pè ní hijab bí wọ̀. Nítorí pé ohun tó wà ń sàlẹ̀ pátá kọ̀m̀plì yẹn kan fẹ́ rí. Tẹ́ bá dáhùn lóhùn lóhùn ní, à, òun dáfà yín ká ó lé o, èmi kọ́ ni mo kà á. Islam ló kà á. Islam ní kó rántí ń pàwọ́ Ọlọ́run ọba, ẹ̀sìn wa yóò lu ẹ́ kó nu oko ẹrú, oko ìdààmú, wàhálà. Àpọ́nlé náà ń tẹ̀síwájú nínú àpọ́nlé wa fún ẹni pé àwọn ohun tá à ń ka yìí kò lò ó.
Àpọ́nlé ọmọ wa bẹ́ẹ̀ títí ọjọ́ àlùkìyámọ̀ fi dé. Ohun tí Islam sọ fún ẹ nìyẹn. Èmi lákọ̀ọ́kọ́ àti ẹ̀yin náà, Ọlọ́run kọ́ àmọ́ ṣe. Bá ti ṣe tí ó fi yẹ wá, tí ó fi yìn wá, Ọlọ́run ṣe rọrùn fún wa. Jẹ́ hijab tó fẹ́ wọ̀, tó yẹn pé ó ti mórí bọ́ kó níbi ọ̀ṣọ́ fún rẹ̀, títí àjẹmọ́ tó fẹ́ dàbòrà sẹ́ ọ̀rá complain ni o, kó má jẹ́ ohun tó wà centric tó wà fún gbogbo báyìí, gbogbo ìfòòró ẹ̀ ó jáde, inú gbogbo wọn rí igbá yẹ yóò jáde síta. Lá, hijab kọ́ nìyẹn, ó ti di nǹkan mi, kódà kì í ṣe aṣọ tó yẹ kó wọ̀. Ẹlẹ́kẹ̀rin, wọ́n ní hijab tá a fẹ́ wọ̀ yìí báyìí, kó má jẹ́ hijab kan tí ó fẹ́lẹ́, yóò ṣe kí ni, yóò lẹ̀, yóò fẹ́lẹ́. Lílẹ̀ tó kọ́kọ́ lẹ̀ yẹn náà sẹ́, wàhálà ti wà mẹ́, ó tún wá fẹ́lẹ́. Gbogbo ohun tó wà nù ara lọ́hùn ni wọ́n máa rí. Ló fi já sí pé tí ìjáàbù yẹn bá kí díẹ̀, tó bá rí pé òun lò lọ, ó wá di pé bí fífọ̀ lílò sẹ́, ó bẹ̀rẹ̀ sí nínà nínà náà, ìwà ń jẹ́ ká máa rí ohun tó wà nù ara ẹ lọ́hùn, máa ṣàkíyèsí ẹ̀, kò filẹ̀ kò jáwọ́ kó mẹ́, kó ra omi. Bẹ́ẹ̀ pé òlówó tó fi rà mí ṣe bí Ọlọ́run bá kọ́lọ́run kó bù ẹ́ láṣìírí, kọ́lọ́run kó fún ẹ lówó kó fi rà mí, nítorí ẹ̀sìn yẹn tó fẹ́ sìn. Ká bo hijab ńkọ́, díìn ẹ̀sìn ni. Kí là pé ẹ̀sìn ni. Ìmọ̀ ká má gbàgbé o, hijab tá a bá lò, yàní ohun tó mú gàgà wá láàrin àwa àtọkùnrin, bí kò máa rí gbogbo ara wa ńkọ́, kó jẹ́ ohun tí ó bo gbogbo ara complete mọ́lẹ̀. Àní èyí tó wá dáa jù ní kíyàn tó bo ojú sínú ẹ̀. Èkejì ń bẹ, kó jẹ́ hijab náà kó má jẹ́ hijab tí ọ̀ṣọ́ fún rẹ̀ gedegbe, gbóhùn gangan lọ̀ṣọ́, kó mórí bọ́ kó mẹ́. Ẹ̀kẹta, kó má jẹ́ hijab tó wà centric tó fún ẹ gbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́ngbọ́n, gbogbo ìjọmọlúàbí ẹ̀ complete náà máa rí. Ẹ̀kẹrin, kó má jẹ́ hijab tí ó fẹ́lẹ́ tó lẹ̀. Ẹ dákun, ẹ tẹ̀lé mi ká lọ ká mú dání dáadáa bẹ́ẹ̀, nítorí àǹfààní tí fẹ́ ti bẹ̀yọ fún wa. Wọ́n ní hijab tí a fẹ́ wọ̀ tó já sí pé àwọn májẹ̀mú ta kà síwájú tẹ́lẹ̀ ó pèsè lára ẹ̀, kó má wá jẹ́ hijab tí a ti pa ní lọ́fíńdà. Kó má jẹ́ yìí. Tó bá lọ di pé lọ́fíńdà ń bẹ lára ẹ̀, nítorí pé tóbi bá ń bẹ nílé fún rẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n sáyẹ kó mọ́ lo pàfẹ́ fọ́kọ ẹ̀, kọ́kọ́ bá wọlé kó mọ́ gbóòórùn rí lára ẹ̀. Tó èyí tó wá fi agbéwọ̀ wá nígbà lára èyí tó ń lò nínú ilé, nínú ẹ̀ ló gbé wà tó ń pa pàfẹ́ sí ní lára. Ó wá ṣàkíyèsí bẹ́ẹ̀, wọ́n ní ó fẹ́ hijabu bẹ́ẹ̀, aṣọ wọ̀ bẹ́ẹ̀ tí mú gàgbá láàrin àwa àti ọkùnrin, wọ́n ní àgbọ̀lọ̀wọ́ jáde mọ́. Tó bá kẹ́fí mẹ́ padà sílé kọ̀ lọ́fọ́nù padà, ká ní òní hijab mímọ́ òun nìkan lórí. Wọ́n ní padà sílé lọ́ọ́ ti bomi kó fọ́ kó fọ́ òórùn náà kó lára ẹ̀, kó gbọ́nù, kó gbé nǹkan wọ̀ bẹ́ẹ̀ kó jáde. Tẹ́lẹ̀ jáde bá ṣe pàtàkì, kò bá pàtàkì fún ẹ, gbé kó fọ́ kó nà sábẹ́, tó bá gbẹ̀bù ṣe kó gbé nǹkan wọ̀ kó jáde. Bó ti yẹ ká ṣe nìyẹn. Ààrin pé lónìí gbogbo ohun tí wọ́n sọ yìí pátá inú ẹ̀ là kó sí. Àwọn obìnrin àti ìwọ hijab tẹ́lẹ̀ rí ní ohun tí ó mú gàgá wá láàrin àwa pẹ̀lú àwọn ọkùnrin tó jẹ́ ojú wa tó mọ̀ wò kíwò lára yín. Ẹ tó wá dẹni tẹ tó ń fún láfíńdà. Àbúrò náà ti kí ni ó pé méjì.
Gbogbo aṣọ ìró tá a mọ̀ ń wó, tá a wọ bùbá, wọ aṣọ sẹ́rẹ̀, a fọ̀rùn lẹ̀, gbogbo kìíní náà pátápátá àti wà ní pòblẹ́mù yẹn tẹ́lẹ̀ rí. Àtúwá ṣe kíni, àtúwá fúnláfínà sí díẹ̀ fi kún ẹgbẹ́ wàhálà kún wàhálà fún wa. Kọ́lọ́n kò dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ aṣọ náà káṣọ bẹ́ẹ̀, tàbá ní pé lọ́fíńdà ń bẹ ní àrẹ̀kọ́, ká bọ̀ kalẹ̀ sílé kí á ká pààrọ̀ mi, tí a bá nú mi mọ́ ká fọnù, tó bá gbẹ ká gbé wọ̀, ká fi lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ìyẹn gángan ní ọ̀nà Islam. Kọ́lọ́n kò dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ẹlẹ́kẹ̀fà, hijab tí a bá wọ̀ kó má wà lérí àwòrán aṣọ àwọn kèfèrí. Àwọn ẹlẹ́bọ kọ̀ọ̀kan náà ní wọ́n ṣe ránṣọ wọn, wọ́n ti yé nísì, wọ́n ṣe ránṣọ wọn ní wọ́n ṣe rán gbà, kó má wà lérí àwòrán wọn. Láàmàrí ń gbà míì hijab ló pé o, tó ti gbọ́ yẹn pé aṣọ tó fẹ́ mú gàgá wá láàrin òun àti wíwò àwọn ọkùnrin, wọ́n lọ rán ṣòkòtò àti robe de façon kan, ó gbèsè rí ẹ̀, wọ́n fi ń jáde lọ bẹ́ẹ̀. Òun fi ìṣesí ẹ̀ fi jọ àwọn táwọn wí nìyẹn, òfin jọ wọ́n nìyẹn. Wọ́n tún wá lálẹ́gbẹ̀ẹ́ báyìí, ẹ̀wù náà ni wọ́n lálẹ́gbẹ̀ẹ́ báyìí, yóò wá mú kankan yóò fi bo ọrùn pọ̀ lórí mọ́lẹ̀. Jọ̀mọ́, wàhálà tó gbé wá mẹ́rin náà ni. Torí bó ṣe rán ní ṣòkòtò àtẹ̀wò tó gbé sí lérí, tó bá lọ fẹ́ẹ̀sì ẹ, àwọn èèyàn máa rí igbá yẹ, wọ́n máa rí. Ní Islam sì ń kọ́ nìyẹn. Rírí fẹ́ẹ̀sì àti igbá yẹ, gbogbo èèyàn kọ́ lè láfaradà ẹ̀. Ǹjẹ́ bí wọ́n ló ń dá wàhálà lẹ̀ láwùjọ? Jàmá, ká gbìyànjú ká sẹ́rí àrínàmẹ́ dáadáa. Kọ́dà yẹn tó wá burú ṣe sí àwọn ẹlòmíín gbà mí, Ọlọ́run kò ṣàánú ni o. Ṣòkòtò kékeré lọ́fẹ́ wọ̀ lórí kún, òpápọ̀ ó kéré, yóò wá mú hijab kan tí kò dé tán, yóò gbèsè rí ẹ̀. Kọ́dà ẹlòmíì wọ́n ti mú aṣọ mú táwọn kúkú má gbèsè rí, yóò wá mú hijab bèbè yóò gbèsè rí, òun náà bo hijab náà nìyẹn. Jẹ́mọ́ kankan jẹ́ bẹ́ẹ̀, jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run kọ́ ẹni kọ̀ọ̀kan àwọn ṣe, Ọlọ́run ní fi wálẹ̀ o. Bákan náà, wọ́n ní nínú májẹ̀mú hijab wíwọ̀ ni pé gbogbo hijab tá a bá wọ̀ láyé kó má wà lérí àwòrán ìmúra ọkùnrin. Ìmúra kíni? Ọkùnrin. Gbogbo ọ̀nà tọkùnrin mọ́gbà fi ránṣọ láyé, kóbìnrin kó jìnnà sí níbi aṣọ ríran. Lára ẹ̀hún ta sọ tẹ́lẹ̀ rí, kóbi máa rán ṣòkòtò pẹ̀lú ẹ̀wù fi jáde lọ bẹ́ẹ̀. Ká ní ọ̀tẹ̀ ránṣọ náà, ṣòkòtò àtẹ̀wò wà ń sàlẹ̀, ó gbé kìíní sí lérí, ìjáàbù kìíní sí lérí, ó bolẹ̀ complain yẹn kí wọ́n mọ ohun tó wà ń sàlẹ̀. Tìsàlẹ̀ yẹn daṣọ lé, kìíní tó wà lérí ẹ̀ ńkọ́, ó daṣọ kíni ìta. Àmọ́ àwa gbé jáde ní àwòrán aṣọ ọkùnrin bẹ́ẹ̀ fi jáde, Ìsìlámù kọ̀, ó kọ̀. Àwọn tá a bá ń ṣe bẹ́ẹ̀, ká gbìyànjú pé báwo la ṣe gbà tí a fi yọwọ́ kó nínú ẹ̀, nítorí àǹfààní tí Ìsìláàmù ní kó wà nínú ẹ̀ fún wa. Tí ò bá síbẹ̀, a sọ pé à ń wọ hijab, a sì ń retí ẹ̀san kan wájú Ọlọ́run, a wà dọ́hùn, a rí pé àmúlẹ̀ mọ́fò. Kọ́lọ́run kó ṣàwọn ẹni kankan wa. Bákan náà, hijab tí a bá wọ̀ kó má jẹ́ hijab pé ẹ dá mi mọ̀ yàtọ̀ láàrin gbogbo àwọn ẹgbẹ́ mi bí mo ṣe rán. Àṣùhùrọ̀ ń pé kí n yàtọ̀ sí wọn pẹ̀lú hijab ti tèmi ilé fọ́ọ̀mù tí mo rán, kí n yàtọ̀ sí wọn. Ká máa ṣọ́ra fáwọn nǹkan yẹn.
Kí á lé àwò kó má bàa ṣe kíni, kó má bàa wọnú ẹ̀. Láàrin àwọn nǹkan tá a sọ wá lọ tẹ́lẹ̀ rí, àwọn àkíyèsí. Ẹni tó bojú jama, ojú kí ló bò? Òun bojú tòun kúrò níbi ìrìnà gbogbo ẹni tó jẹ́ ọkùnrin láyé. Ìgbà tó bojú náà tí mo ti bò fáwọn ọkùnrin, ẹlòmíì á rí ń bò míì ń bo fáwọn èèyàn kan ni kò bó fáwọn èèyàn kan, ọba débi kan yóò ṣì kalẹ̀, gbogbo àwọn ọkùnrin gbogbo mọ̀ wọ́n mẹ́. Ṣé o sì ń bo nìkan bùlọ̀tọ̀? Gbogbo eléyìí báyìí kò bẹ́sìn wà lọ. Ẹ̀yọ́ wọ́n ní ó bò fún gbogbo àwọn ọkùnrin àjá ní tánjájòjì bó ń kẹ́ bẹ́ẹ̀ kò bẹ̀rù Ọlọ́run bá pọ̀lú ẹ̀. Àbá ó ṣí láwọn àbì kan, ọ̀wá rí àwọn èèyàn kan wọ́n ń bọ̀, òtún wà bò mọ́lẹ̀ padà, tẹ̀yìn tí ń bọ̀ ẹ̀ ló ń bò fún àwọn tó wà mẹ́ńkọ́ ò bó fáwọn kankan yìí jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni hijab gan lára nínú àwọn àkíyèsí pàtàkì níbẹ̀ kí ni a bá wọ hijab náà tó balẹ̀ dáadáa ṣe, a tó á rí àwọn apá kan yóò tún wá ka séjìká, gbogbo ọrùn ẹ̀ báyìí yóò tún sí síta. Hijab kò lè léyìn wọ́n ní hijab náà ń dà wọ́n láàmú, wọ́n ló ń da hijab láàmú. Kankan yìí jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí kankan kì í jẹ́ bẹ́ẹ̀ jẹ́mọ́, ká tún bẹ̀yẹn ṣe dáadáa. Àbá tó ṣe irọ́ là ń pa o, àti ṣe nǹkan kan o, ká máa dá kìyàmà, ká máa retí ẹ̀san tí a ṣe láyé, ká wá ní ẹ̀san kí ni ẹ̀san kan ò sí báyìí fún ẹ o, wàhálà ló kú rẹ sí láyé o. Jàmọ́ mo la fẹ́ gbà nísìn, mo ní wàhálà ló kí ènìyàn kóra ẹ̀ sí láyé, ọkàn dààmú lásán pòun lásán, ẹ̀san kan ò sí mọ́ lálù kìyàmà. Ẹ̀rí pé ó ń tọ́hún ti kó sí kolobo, ó kó sí dààmú lásán, ọwọ́ adọ́hun tán wọ́n ní ẹ̀san kankan ò sí fún mo la fẹ́ gbà, ká ló fẹ́ fún ẹlẹ́san lálù kìyàmà. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó má fi wálẹ̀. Nínú àwọn ohun tá a máa ń ṣe tí kò dáa, hijab adékòlé tàbá dọ́jà ńkọ́ ayọ̀kó lórí agbé borùn sérí tí hijab lè yí na. Ajá sí pé hijab náà ṣe àgbò kò lé fúnlé fi dọ́jà, àwa dọ́jà àwọn tẹ ọjà àwọn ní ìta àwọn máa ń gbà tiwọn lọ́tọ̀, kankan yìí jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ohun tá ń kà lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ gbogbo ẹ̀ ló lẹ́rìí o, ṣùgbọ́n àsìkò gbà wá láti máa ka gbogbo ẹ̀rí náà fún wa. Ọlọ́run bá àlekí ọlá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wala yubdina zinatahun illa ma zahara minha. Ayé àtúpà gbogbo ẹ̀pọ̀ ni pé ẹ̀yin obìnrin ẹ má gbìyànjú kẹ́ kí ọ̀kan nínú ọ̀ṣọ́ yín kó jáde síta, àyàfi èyí tá a mọ̀ lọ́ṣọ́ nìkan nìkan rí. Ìdáhùn ìlú sọ kí nínú ohun tá a mọ̀ pé kó lè jáde síta, ojú àti ọwọ́ lè jáde síta lọ́dọ̀ àwọn mímọ̀ mi. Kọ́lọ́n kó ṣàmúlẹ̀ nìkan kan. Àwa táwa ń ta hijab nísìnyí ká dákun torí tọ́lọ́run, ẹ ká ràn ọmọ ìyá wa lọ́wọ́ níbi àwọn hijab tó yẹ kí á tà, tó yẹ pé òun ni wọ́n wọ̀, aṣọ náà òun ni wọ́n wọ̀ láfi rí àwọn nǹkan wọ̀nyí báyìí lára wọn díẹ̀. Àwa táwa ràn fún wọn gan lára, ẹ dákun yẹ ká ṣàánú wọn, ká ràn fún wọn dáadáa, ká fún wọn dáadáa. Ọlọ́run pẹ̀lú nǹkan ká máa ṣe o. Èyí tá a sọ lónìí báyìí insha Allah, díẹ̀ kan ní ẹnu pípọ̀. Kóbìnrin sì jẹ́ nìkan tí ó mọ̀ rẹ ojú ẹ̀ ní ilẹ̀, kó páyà Ọlọ́run, kó bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ làwọn ọkùnrin gan lára. Kọ́lọ́run kó lùtẹ̀ nìkan kan wa. Àwùjọ wa ọlọ́mọdé ó bàjẹ́ o, ọlọ́mọdé ó dàrú, èyí tó bàjẹ́ tó dàrú náà Ọlọ́run kó bá tún ṣe, kó forí jẹ́ nìkan kan wa. Èyí tá a ṣe lónìí kọ́lọ́run mọ̀ ṣe ní àṣemọ̀ fún wa. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله